Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa onílé lóko lọ́nà lẹ́yìn odi. Mo kí yín wípé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ mà káàsán o. Ọmọ Yorùbá, ó yà mí lẹ́nu o. Ṣé ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé adé àti ìrùkẹ̀rẹ̀ ti pòórá o? Débi pé ìlẹ̀kẹ̀ ọwọ́ gan ti ṣe kíni, ó ti di ẹsẹ̀ ayán, ó ti pòórá. Ẹ wo ọmọ Yorùbá, ẹ̀rọ náà ẹ ní pa mí iṣẹ́ lẹ́yìn ọba yìí, kò dẹ̀ sẹ́bi lẹ́bí lọ́wọ́ ẹ̀yin ọba bí kò ṣe ẹ̀yin àwọn ẹ̀yin afọbajẹ, ẹ̀yin afọbajẹ, ó yẹ kẹ́ máa scan èèyàn kẹ́ tó fi ọba jẹ́ o. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀, ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni, lórí ọ̀rọ̀ Ọ̀ṣun monarch, ìyẹn ọba ìlú Apẹ̀tù ti ìlú Ìpẹ̀tùmọdù, èyí tí ó lọ sí ẹ̀wọ̀n. Bẹ́ẹ̀ ni, Ọ̀ṣun monarch jail in US. Bẹ́ẹ̀ ni, ọba Olóyèdè, ọba Joseph Olóyèdè tí àjọ USA rán lọ sí ẹ̀wọ̀n pé kó lọ wò ó wá, kó lọ faṣọ pépé roko ọba. Ọba tún faṣọ pépé roko ọba. Bẹ́ẹ̀ ni o, kábíyèsí ti wá pa á láṣẹ o, àbí bàbá tún pàṣẹ láti inú ẹ̀wọ̀n? Kò ṣe pé pàṣẹ nìkan, kábíyèsí ti pa á láṣẹ wípé kí wọ́n seize adé ìṣẹ̀ǹbáyé, which is ancient crown. Bẹ́ẹ̀ ni, adé ìṣẹ̀ǹbáyé, ìrùkẹ̀rẹ̀ àti ìlẹ̀kẹ̀, gbogbo ẹ̀ ní kábíyèsí ní kí àwọn ọmọ olóore palẹ̀ mọ́, tó túmọ̀ sí pé àwọn tó lóyà sí, àwọn tó ṣe fọkàn tán, àwọn èèyàn tiẹ̀ tó wà nínú ààfin, kábíyèsí ti pàṣẹ fún wọn pé ẹ palẹ̀ gbogbo ẹ mọ́, àtàdé o, àti ọ̀pá àṣẹ o, àti ìrùkẹ̀rẹ̀ o, kódà tó fi dórí ìlẹ̀kẹ̀, ẹ palẹ̀ mọ́. Ó dìgbà tí bá dé kọ́fà tó máa jẹ lọ. Àṣé òwe tó máa sọ wípé ìlú ò lè wà láì lólórí, àṣìpọ̀wé ni o. Ẹ̀yà Ìpẹ̀tùmọdù, ẹ kú oríire, wọ́n padà forí adé lọ́rọ̀ ọba, ìtẹ́ ó tún wá ṣòfò. Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ lọ lódìdí. Ṣe ẹ bẹ́ẹ̀ ni, adé ìṣẹ̀ǹbáyé ni o àti ìrùkẹ̀rẹ̀ ọba tó ń bẹ ní ìlú ààfin Apẹ̀tù ti Ìpẹ̀tùmọdù ní Ifẹ̀ North Local Government of Ọ̀ṣun, wọ́n ṣọ̀fọ̀, ó ti pòórá o. Ẹ gbọ́, ìṣẹ̀lẹ̀ látà lẹ́yìn ọ̀sẹ̀ 2, barely 2 weeks, ọ̀sẹ̀ 2 tí àwọn àjọ USA, ilé-ẹjọ́ district judge, ìyẹn Christopher A. Boyko, níbi tí ó ti rán ọba Joseph Olóyèdè lọ sí ẹ̀wọ̀n 56 months. Ẹ̀ṣin lọ calculate ẹ̀, going to, wọ́n ṣe pé going to ẹ̀wọ̀n 3 years, 4 years, ó ti yé eyín. Bẹ́ẹ̀ ni, lẹ́yìn pé ó rán lọ sí ẹ̀wọ̀n 56 months látàrí owó COVID-19 tí bàbá kó jẹ. Ó ti yé eyín, owó COVID-19 tí bàbá kó jẹ azao now, $4.2 million. Ẹ wo, mo sì ń tẹ̀síwájú, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Ǹjẹ́ ìgbà tí kábíyèsí wà wò pé, ah, tóun ṣe ń lọ yìí, ó ṣeé ṣe kó lọ fẹ́ lòmíì ìjọba lẹ́yìn òun. Wọ́n dẹ̀ sọ pé láìkú ẹ̀gìrì kò sẹ́ni máa fa owó ẹ̀dágbẹ̀dú. Bí bàbá ṣe ṣe kí ni, bàbá mú kan, ó fi méjì, ló bá gboko ọ̀dọ̀ àwọn ọmọọṣẹ́ ẹ̀ lọ, kò gboko ọlọ́wọ́ lọ. Bẹ́ẹ̀ ni, ẹ wò ó lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀, the disappearance of the ancient adé ìṣẹ̀ǹbáyé àti ìlẹ̀kẹ̀, wọ́n ní wọ́n nígbà tó tọpinpin ẹ̀ lọ, wọ́n rí i pé àwọn ara àwọn aides àti loyalist tó súnmọ́ ọba, as in àwọn tí ọba fọkàn tán, àwọn ọmọọṣẹ́ ọba. Bẹ́ẹ̀ ni, ká pè wọ́n ní àwọn ẹ̀ṣọ́ ọba. Bẹ́ẹ̀ ni, àwọn tí ọba fọkàn tán, àwọn ni wọ́n link ẹ̀ mọ́ pé àwọn eléyìí ni wọ́n tẹ̀lé order, which is àṣẹ láti ọ̀dọ̀ kábíyèsí wa pé kí wọ́n palẹ̀ mọ́ gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn nínú ààfin. Wọ́n ti wá fẹ́ yí ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá padà. Ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí n tó tẹ̀ wá lọ́wọ́, adé ìṣẹ̀ǹbáyé àti ìlẹ̀kẹ̀ pòórá nínú ààfin láì ṣe pọ́ lẹ́sẹ̀.
Ṣọ́lọ́rìn bọ́ orí adé padà ní? Ọmọ Yorùbá, ó ti yé eyín. Kí kábíyèsí náà tó lọ, nígbà tó ti wà kọsẹ̀ jáyé, tó ti wò pé à case tóun fẹ́ fà yìí, ó ṣeé ṣe kó má bọ́ mọ́ òun lọ́wọ́. Níṣe ni bàbá ti yá farabalẹ̀ wo gbogbo àwọn ilé ìṣẹ̀ǹbáyé, ilé agbára. Bàbá ti bàjẹ́, ó ti lọ, ó ti wó kí bàbá tó lọ. Kódà stool tí bàbá máa fi ń tẹ̀, àtẹ̀gùn tó máa fi tẹ̀ lórí ipò, bàbá ti bó gbogbo ẹ̀, ó ti bó o láta, bàbá ti bà gbogbo ẹ̀ jẹ́. Ṣé wá gbọ́, gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́ ni pé obìnrin lára àwọn ẹ̀ṣọ́ ọba àti àwọn tó tún tí ọba tún fọkàn tán, ara àwọn ìyá yìí ni wọ́n palẹ̀ adé mọ́ o. Bẹ́ẹ̀ ni, àti àwọn tí wọ́n fa tí kábíyèsí fọkàn tán ló pàṣẹ fún pé ẹ lọ palẹ̀ ẹ̀ mọ́, ẹ lọ palẹ̀ ẹ̀ mọ́, nítorí pé òun ti rò pé, ẹ máa gbọ́, the disappearance of the items portended a grave dilemma for this town whenever the need arise for enthronement of new monarch. Ṣé ti yí? Ó túmọ̀ sí pé ṣẹ́rí adé tó kó yìí, ó máa affect wọn tí wọn ò fi ní lè jọba ìmíì láti fi dípò Olóyèdè. Kó ti yé yín, wisdom, wisdom, wisdom don't leave kábíyèsí. Ọba lọ sẹ́wọ̀n tadétadé. Ẹ wo, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Ó ní the crown is missing and the mastermind has no idea of what they are doing and the black and the backslash of our town. Wọ́n ní ọ̀hún tí ẹ̀ wo nǹkan tí wọ́n ń ṣe, wọ́n ò wo ti àtúbọ̀tán, wọ́n ò dẹ̀ wo wàhálà èyí tí yóò dá sílẹ̀ nínú ìlú. Wọ́n ní wọ́n ò wo wàhálà tí yóò dá sílẹ̀ nínú ìlú. Kí ló kàn wọ́n? Wọ́n ní fúndìí èyí, wọ́n ń wá bínú àwọn alálẹ̀. Ẹ̀yin mọ̀ bí wọ́n ti fún àwọn alálẹ̀ gan lóúnjẹ, bí àwọn alálẹ̀ gan ti gbà, wọ́n ti jẹ́. Ọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun lè jẹ wá lógún. Mo ń sọ fún yín wípé ẹ̀yin afọbajẹ, ẹ̀bí náà wà lọ́wọ́ yìí. Ṣé Ifá náà ló mélé? Ẹ jọ, ìbéèrè mi ni o, ṣé Ifá òun ló mú eléyìí? Nítorí gbogbo àwọn èèyàn tẹ́ bá ti yí tó lówó, Ifá ló mú. Ifá náà dájúdájú, Ifá náà ló máa ní kó lọ gbé adé ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́. Ara ń tà ń sọ pé ká máa yọ àwọn wèrè kankan tí wọ́n ń balẹ̀ Yorùbá jẹ́ náà rí. Ẹ bá ń bó kó lọ fà. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. La fi sọ pé a ó máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ṣu ni, àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà wò. Gbogbo ẹni tó wá láòní dé ńkọ́, òun máa láòní dé bá. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.